Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé tẹ̀ ń wò wá lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, ọ̀rọ̀ bọ̀ dójú ẹ o. Ṣé China ò ní wá gba Nàìjíríà báyìí? Ah, ó lágbára. Gómìnà ìpínlẹ̀ Ògùn mẹ́ta, Abíọ́dún Dàpọ̀ Amósùn, Gbénga Daniel, ẹ bá ń pe gbogbo wọn kan súnmọ́ bí o. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n kọ́kọ́ ní wọ́n seize Nàìjíríà aeroplane kan ní China tẹ́lẹ̀. Later wọ́n ní wọ́n release ẹ̀. Ṣé ẹ tún ti gbọ́ pé lèmi ń sìn ní UK, wọ́n ní wọ́n ti gbé for sale? Bá a tún ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n ní ọkọ̀ ojú òfurufú Nàìjíríà kan náà ní Canada, wọ́n tún ti gbẹ́sẹ̀ lé. Ṣùgbọ́n ṣe rọ́rọ̀ yìí, fídíò tẹ́ fẹ́ wò yìí, mo fẹ́ ká jọ wò ó, torí màmá Dr. Ọmọwùmí Lawal, màmá yìí tú gẹdẹgbẹ ọ̀rọ̀. Màmá yìí sọ gbáǹkọ́ gbé ọ̀rọ̀, kò bá kùn gbé ọ̀rọ̀ ìyá yìí sọ. Ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ wo fọ́nrán yìí. Ṣe rí bí ọ̀rọ̀ dé dúró? Gbogbo táwa ti ń sọ látijọ́ yìí, òun ló ń ṣẹlẹ̀ yìí. Ṣẹ́rọ àwọn tó pera wọn lólóṣèlú yìí, wọ́n rí tara àrùlú, wọ́n ríro tara wọn nìkan ni wọ́n ríro. Àṣebára wa débi tó ti jẹ́ pé China wá ń gbé for sale lé property Nàìjíríà ní UK. Nàìjíríà ti wá di laughing stock fún gbogbo àgbáyé. Ṣùgbọ́n kí ló sún wa débẹ̀? A dẹ̀ ń pariwo pélé tó lọ, àwọn kan ní ẹ lọ jókòó, ẹ fẹ́ dà lúrú ni. Ṣùgbọ́n èmi ò lọ́rọ̀ púpọ̀ tí wọ́n sọ. Ẹ máa gbọ́ òbítíbitì ọ̀rọ̀ tíyà yìí tú, ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa àwọn olóṣèlú yìí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa bí wọ́n bá Nàìjíríà dé, gbogbo ẹ̀ ní Dr. Ọmọwùmí Lawal ni wọ́n tú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n pé màmá yìí, ìkànnú àwọn ọmọ Yorùbá tó dúró tán, tó jẹ́ wípé n tí ò bá gbà ló máa gbà. Ìyá yìí ò dákẹ́. Màmá Dr. Ọmọwùmí Lawal, lágbára Ọlọ́run, ẹ gùn lẹ́mìí, nǹkan kan ò sì ní sẹ̀mí yín láṣẹ Èdùmàrè. Àbò Ọlọ́run yóò dájú lórí yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ire Yorùbá ó dé o, yóò dé, yóò sojú yín, yóò sojú tèmi náà láṣẹ Èdùmàrè. Ìgbà tí ire yẹn bá dé tán, wọn ní fẹnikẹ́ni sàwátì láàrin wa. Ẹ jẹ́ kí n gbé màmá dókítà wọlé kí àlàyé ọ̀rọ̀ mi kó lè yé ẹ̀yin èèyàn wa. Ẹ wo fọ́nrán yẹn rèé, ẹ máa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, òun rèé.
Ṣé ti gbọ́ latest? Ṣé ti gbọ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n gba plane tó wọ́ ti 300 billion lọ́wọ́ wa tí China gbà, àwọn aláfẹ́ bá bá China ṣe o. Ṣe rí ayé wa lóde? Ṣe rí ayé wa lóde yẹn, ọmọ Yorùbá ògidì? Ẹ wo nǹkan tí àwọn ọ̀jẹ̀lú, àwọn olórí wa ń ṣe. Àti Dàpọ̀ Abíọ́dún ni o, àti kinní kan Daniel ni o, àti Ìbíkúnlé Amósùn ni o. Ṣe rí ohun tó ń ṣe? Wọ́n sign billions of contract pẹ̀lú China. Wọ́n ti rò pé àwọn ọmọ Chinese, àwọn máa ṣe gbàsgbòsì fún wọn. Wọn ò mọ̀ pé tán bá láwọn yẹ olè, ògbójú ọlọ́ṣà gangan ní Chinese fún ara ẹ̀. Gbogbo kọ́bọ̀ tẹ́ bá dẹ̀ jẹ wọ́n, tó ń bá rí gbà lẹ́rọ̀, wọ́n gbà lélẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ohun tá à ń sọ fáwọn olórí wa nìyí o. Ẹ kọ́ lé iṣẹ́, ẹ fi iléèwé kẹfì tó yè kóró kẹ́kọ̀ọ́ sílẹ̀ fún àwọn ọmọ wa. Ordinary railway, ordinary railway là ń pe China kó wá bá wa ṣe ló di wàhálà yìí o. Nígbà tá a láwọn engineers tiwa tó graduate, multi intelligent intelligentsia, tí ò ẹ níṣẹ́ fún wọn, ẹ gbà wọ́n láyè kán practice skill wọn, kán lo talent tí Ọlọ́run fún wọn. Wọ́n wá ré wọn, ẹ lé wọn sí Mediterranean, ẹ lé wọn sí America, ẹ lé wọn sí Australia, ẹ lé wọn sí Canada. Ẹ wá ń pe China kó máa kọ́ rail, kó máa kọ́ bus station, kó máa kọ́ gbogbo ẹ̀, gbogbo táwọn ọmọ wa ti wá ń ṣe l'abroad tó ń sọ chicken fee fún wọn. Ó tán bí ó tán ẹ́. Wọ́n wá ní China ń sìn, ó ti gbé yín lọ sí kóòtù, wọ́n lọ ní kó lọ ta Nàìjíríà. Gbàǹjarè o, ẹ bá mi wá sọmọ bá wa wá báyà ni àbáwọn tó tún máa kó wa lẹ́rú again náà tún máa tà wá fún China. Ìgbà ẹlẹ́ṣẹ̀ máa ń mọ nǹkan tó ń pè ní wickedness. Ṣé ẹ rò pé British kò tiẹ̀ wicked ni?
China fi mú yín fọ́ fèrè, á gé mi inú yín báyìí yìí, á sọ di corned beef. Abẹ́ ẹ̀ tí rí i pé China ń fi èyàn ṣe corned beef kékeré lẹ rí. Wọ́n sì sí plane, wọ́n fẹ́ ta the entire Nigeria ń sìn yín. Àwọn tó dẹ̀ support wọn, inú wọn ń dùn ní with the hope pé táwọn bá rà á láàárín ọdún kan, owó tẹ́ ẹ̀ rí lọ́dún 15, wọ́n á rí ní port yín, torí wọ́n ṣe ṣége fún yín. Ṣàṣọ fún yín, aláwa ń lọ ilé, ẹ sọ pé irọ́, ilé ò tó lọ. Ọmọ wa ta gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ Burkina Faso ló máa lóun fẹ́ ra Nàìjíríà kó lè káwa gbogbo àwọn gbogbo ẹ̀yin òjèlú òpònú òpònú ayírádà. A ní ẹ̀kọ́ ibi iṣẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ kọ́, ṣùgbọ́n ẹ̀ ń lọ dáwọ́ sí Dubai, ẹ̀ ń lọ kọ́ multi-billion houses sí Dubai, ẹ̀ ń lọ kọ́lé sí London, ẹ̀ ń lọ ra tower ní London, ẹ̀ ń ra plane méjì, mẹ́ta, mẹ́rin, ẹ̀ kọ́lé iṣẹ́. Ẹ̀ wá ń pe China kó wá bá yín kọ́ railway. Railway náà lẹ sáyìn lẹ sanwó tí China fojú ọlá yín gbolẹ̀. A company ní China ó ń sì sí multi-billion naira airplane tí ọ̀gágun yín wọ̀, tó lórí yín wọ̀. Ṣọ́bíyà láyà China rẹ kó lóun fẹ́ seize plane America, kó má rí jàǹgbàdé àwọn army America? A lè ṣe nothing. One company, one single-handed company ó ń seize plane the president of Nigeria. Ah, ó yẹ kójú ti ẹ̀yin House of Assembly and Senate àti DSS yín ni o, àti ọlọ́pàá yín ni o, àti Interpol yín ni. Òtútù fẹ́lẹ̀ ni ẹ̀ lágbára kọ́bọ̀. One Chinese company ó ń seize plane mẹ́ta, ó release kan fún yín pé ẹgbàá ẹ máa lọ lò yẹn. Ìjọ tó bá wù wá la máa release méjì tó kù. Ṣe rí pé àti fojú ọlá ara gbolẹ̀? Ẹ̀yin òjèlú, ṣẹ́ríṣẹ́ tẹ̀ ń ṣe. Ìbíkúnlé Amósùn, Dàpọ̀ Abíọ́dún, ṣẹ́rí gbogbo tẹ́ ń dára tẹ́ ń ṣe, ẹ̀ ń ṣe gọbọyì gọbọyì, kò sẹ́ni tó lè mú yín. Ṣáínà ti mú yín sí yín. Tọ́mọ bí baba ńlá baba yín re, ẹ lọ sí France kẹ́ lọ gba plane yẹn wálé. Tọ́ bá bí yín dá, ẹ lọ sí World Court kẹ́ lọ sún China. Tẹ́ ẹ bá ní tẹ̀sí ṣàṣọ fún yín, gbogbo indiscipline, pálapàla, rédèrèdè, játijàti, rándanràndan tẹ́ ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ ń ṣe bí ẹni pé kò sẹ́ni tó máa mú yín, kò sọ lórí lágọ̀yìn fún yín. China á fi mú yín gbolẹ̀. China àṣebàpọ̀ kékeré ní bìtì kó tó colonize Nàìjíríà. Tí wọ́n bá ní kí China tà yín, bọ́n ṣe ní wọ́n lè tà yín, Ọlọ́run jẹ́ kẹ́ lè so. Ibi tí wọ́n fẹ́ sá lọ ni mo fẹ́ mọ̀, torí China make sure pé gbogbo ẹ̀yin olórí olówó Nàìjíríà, ẹ̀ rí ibi kankan lọ. Gbogbo ń tẹ́ máa tẹ́ ní lọ́ máa gbà. Tọ́mọ́ní kọ́ tà yín, á tà yín fún Russia àdánwò. Nǹkan tẹ̀sẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá mọ̀ nǹkan tó ń jẹ́ ìyà ni. Ẹ̀yin olórí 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 kúgbe, ẹ̀yin ọ̀jẹ̀lú, ibẹ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin lọ́yà sí Nàìjíríà, ẹ̀yin discharge and bail lawyers tẹ jókòó síbẹ̀ bí amukú mẹ́kọ̀ọ́, ẹ kò máa ń kówó jẹ ní pẹ́sẹ̀ máa kówó jẹ, tẹ máa sọ ní ọlá, tẹ máa sọdà. Mi ò tí ẹ mọ tí mo fẹ́ pè. Ọ̀jẹ̀lú ni yín, ẹ̀ ń pera yín lọ́ṣẹ̀lú. Tẹ bá jẹ́ bàbá bàbá olórí burúkú ni yín, torí ẹ ní nǹkan kankan tó dáa tẹ fẹ́ hand over to posterity or heritage yín. Ṣé n tẹ fẹ́ hand over nìyẹn? Gbèsè upon gbèsè, ìtìjú upon ìtìjú. China ńlẹ̀lẹ̀ bíi 30 years ago, ta ló fẹ́ ra ọjà China? Pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì ni. China di pé àwọn ló ń supply everything. Wọ́n supply títí, wọ́n supply àdìrẹ. China ń ṣe gàrí. China tún ó tún gbin gàrí, ó ń gbin iṣu, wọ́n ń ta fún wa. Ẹ ti gba Fúlàní láyè, ọmọ Yorùbá ò ráyè lọ sínú oko.
Ẹ ti gba Chinese láàyè, wọ́n ń wa gold lẹ́yìn ilé ọba. Adẹ̀lá lọ́ba aláàníjòyè, ẹrú ni gbogbo wa. Tẹ́ ẹ̀ bá mọ̀, òun ni mò ń sọ fún yín. A ní sovereignty kankan lórí Nàìjíríà. Tó bá wá ní kí China tà wá, ẹgbẹ́ gbàǹjarè ló máa dì, gbàǹjarè o. Ẹ bá wa wá báyà. Tẹ́ bá jẹ́ kí Ibrahim Traore kó lóun ara Nàìjíríà, ẹgbẹ́ ẹ jẹ́pọ̀, ẹ á jẹ bàbá ńlá yà. Gbogbo ẹ̀yin olówó tẹjọ́ kò tẹ papọ̀ níjẹ tó yẹ kẹ́ sọ̀rọ̀, tẹ́ ẹ lè sọ̀rọ̀ torí pé ẹlẹ́ẹ̀fẹ́ kú, ẹ̀sìn ló máa end ẹ. Ṣé ikú gangan á wá better ju ẹ̀sìn tẹ́ máa ṣe lọ? Torí China fi mú yín, á fi fọn fèrè. China ń gbé the whole of Nigeria, the whole of Nigeria lọ. Wọ́n ní ó lè tà wá. China lè ta Nigeria, 200 million plus people, one company. Ó fẹ́ ta 200 something company pẹ̀lú asset Nigeria. Ṣe ni pé tiwa ti bá wa? Bàbá Tinubu, adẹ̀ ń sọ fún yín, ẹ pín ìlú yìí kó tó di ègúnmọ́ yín lórí. Ẹ jẹ́ kólúkálukú lọ. Gbèsè tólúkálukú bá jẹ́, ká pín, kólúkálukú lọ jórúkọ fádà ẹ̀. Ẹ lẹ́ẹ̀fẹ́ ṣe wọ́n Nàìjíríà, ó máa túmọ̀ yín lórí ni o. Nínú iṣẹ́ à ń bá lọ yìí, bẹ́ẹ̀ yìí náà máa kọ́kọ́ gbé. Tí China bá gbé yín, tó fi yín ṣe collateral, tí yín bá yín nìyẹn o, because nǹkan tí ò yé yín ni pé China lè detain ẹ̀yin gangan bẹ́ẹ̀ ṣe jẹ́ president of the country, táwọn DSS yín, ọlọ́pàá yín tó ń lè mú mi fún àwọn ọlọ́pàá DSS tí wọn ò lè bá kó Boko Haram jà locally, lè fẹ́ lọ bá China. Níbo lẹ ti fẹ́ lọ bá wọn náà? Ṣé ní Hong Kong ni àbí ní France tó ti gba plane yín lẹ fẹ́ lọ? Ẹni aláìmọ̀kòmọ̀kòtọ̀, ẹni aláìnítìjú, ẹ̀yin olè abaramóore jẹ. Gbogbo oore tọ́lọ́run ṣe fún wa ní Nàìjíríà, ẹ fẹ́ sọwọ́ ẹ̀ délẹ̀. Ajẹgúdújẹrá, ẹ̀yin oníjẹkújẹ, ẹ̀yin olè ajẹmámojú kú òǹbẹ, ajẹmámọ́ra, akútókókó tó kú amọ̀rún má lọ. Òun ni majority of you ní ìdí oníkíní China táwa yìí. Ah, China tí ó mọ̀ yín, ẹ̀yin olówó, ẹ̀yin politicians ní China máa kọ́kọ́ kó lẹ́rú, torí pé ó mọ̀ pẹ́ lówó. Ẹ̀yin ní China máa kọ́kọ́ kó. Á kó yín lọ sí Hong Kong, á kó yín lọ sí oko rice, oko rice tá a sọ pé a fẹ́ gbìn lù wá tẹ́lá a lè gbìn, àfi kí Fúlàní máa gbé wa pa. China wá kó yín, ẹ máa lọ gbin rice fún China. Ṣé ní apààyàn ní ni wọ́n máa mú dà kọjá lórí yín. China máa gbé idà kọjá lórí yín. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra yín ní politicians, tẹ́ ń ṣòfin olórí burúkú, tẹ́ rí ohun tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ ṣe, tó jẹ́ pé wọ́n lẹ̀ ń kó jẹ 50 million lẹ́ni, 30 million lọ́la. Akpabio, ṣó ti rí rẹ lóde? President, Senator Livestock, I don't know if you're a lawyer, you're a very stupid lawyer. Fẹ́mi Gbàjàbíàmílà, ọmọ Yorùbá, ọmọ àlè tó ń fowó owó òsì jíwèlé kò tán díẹ̀. Secretary of State, tí the state of the economy ó ń wọ mi lójú ẹ, ó dákẹ́ papínrín jẹ. Ẹ ṣàfẹ́ máa kówó ìmíṣà, owó tẹ máa kó tẹ̀ ní ráyè nù, owó tẹ máa kó tí ò ní pẹ́, tí ò ní gbé yín lọ́wọ́, owó tẹ kó jẹ tẹ́ ẹ̀ nílè filẹ̀ fáwọn ọmọ yín. Torí ń tá a kó sí yìí, tó bá ní kí China ta Nàìjíríà, ẹ̀yin olówó olórí kórí olórí burúkú iná kọ́kọ́ máa kó wọn, á kọ́kọ́ lọ tà yín lóko ẹrú. Àwọn bàbá ńlá bàbá wa kan tí wọ́n ti jẹ́ kán kó àwọn èèyàn wa wá sí Amẹ́ríkà wá ṣe slave. Ẹ̀yin ni the next set tó máa kọ́ tó lẹ́yìn la pààyàn tẹ wà lórí àpèrè tẹ́ ẹ lè ṣe justice, ẹ pass law tó máa favour àwọn aráàlú àti àfi tó máa favour ẹ̀yin àtàwọn ọmọ yín. Ẹ máa jẹ bàbá ńlá yà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Àtàpábíò ní o, àti Fẹ́mi Gbàjàbíàmílà ní o, àti Ìbíkúnlé Simon ní o, àtẹ̀yìn governors, dancing governor, wàá lọ jó China, wàá ké gungun China. Ẹ ṣe á lò ẹ bótobòto. Ẹ̀yin ọmọ àlè oríṣiríṣi adójútì ni. Ṣerú àwọn yìí ló yẹ kẹ́yìn máa bá gbèlú? Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ àpọ̀dà, aláìnítìjú, ẹ̀yin ọ̀bù, ẹ̀yin disgrace, both as politicians and whatever you are, you are a disgrace. Ẹ ṣe fi yan gan. Ibrahim Traore of Burkina Faso, ó single-handedly lé France padà síbi tó ti ń bọ̀. Fúlàní lásán ara wa lẹ́ẹ̀lẹ́ dojú ìjà kọ. Ẹ̀yin ọmọ àlè yìí, ọmọ àlè nìyí. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní DSS àtọlọ́pàá ẹgbẹ́dọ̀kun ọlọ́pàá kí ni tata ló ń police, ta lè ń protect, ta lè ń preserve, ta lè ń shelter? Ẹ̀rọ ọmọ Fúlàní tó ń pa ọmọ Yorùbá anyhow, ẹ ní guts, ẹ ní the temerity, ẹ ní the audacity, ẹ ní the boldness and the courage láti arrest wọn and do justice. Ṣé China lè wá fẹ́ lọ bá? Ẹ fẹ́ lọ sí China lọ bá China jà? Ọmọ àlè ní tẹ́ bá lè dìde kẹ lọ. Ṣé báwọn náà gba plane lọ́wọ́ yín yẹn? Kóòtù wo lẹ fẹ́ gbé wọn lọ? Bẹ́ẹ̀ gbé wọn lọ sí Hague, ṣe rò pé máa win? Ẹ mú the best lawyer yín. Ṣé Secretary of State lẹ fẹ́ mú lọ? Gbàjàbíàmílà tó wà láàrin Èkó, tó wà láàrin Nàìjíríà, tí ò mọ ohun tó yẹ kó ṣe. Amalgamation of 1914, tó bá jẹ́ àwọn alágbára ọlọ́pọlọ, by year 2000, 2013 ló yẹ kó ti máa kọ preambles sílẹ̀, bá ṣe máa gbá, bá bọ́dúkàlùkù ṣe máa lọ. Ó jókòó, ó ṣe pìtìrìpìtìrìpì, ó ń kówó jẹ, bó ṣe ń kọ́ fọwọ́ jẹ ló ń fẹnu kó ẹ. Amalgamation 10 years after expiration, gbogbo yín dákẹ́ síbi ẹ̀dẹ̀ pera yín ní ọ̀jọ̀gbọ́n. Ọ̀jọ̀gbọ́n lórí burúkú wo nìyí? Ṣé tó ń jẹ bá expire for one month, ẹ sì máa jẹ oúnjẹ yẹn ni? Tẹ bá jẹ lọ kú dànù ni. Àwa dúró lórí ìlú tó ń fail, tó ń pa ènìyàn, tí ò ṣiṣẹ́, tó ń sink every day. Ó ti wà lórí the edge of the precipice, only one push kí gbogbo ẹ̀ scatter ló kù. Ẹ wá jókòó ọdún 10. Amalgamation lólórí burúkú, manipulated amalgamation of 1914 tó fi sọ irun wájú pọ̀ mọ́ ti ìpàkọ́. Ẹ jókòó lé ẹni ẹlẹ́fẹ́ tẹ̀bàtì. Ẹ document olórí burúkú tẹ pè ní Constitution of 1999 tó contain 68 exclusive tẹ́ ẹ lè fọwọ́ kàn, tí Fúlàní gbélé yín lórí, tí gbogbo yín ṣe rádaràda, rédèrèdè, jẹ́tìgàtì, jọ̀nàjọ̀nà. Ẹ wá lẹ ẹ administrate, kí lẹ administrate? Òpònú ni yín. You are all bastards, bastards. Ẹ bẹ̀rù Fúlàní títí ẹ lè sọ fún wọn pé tó bá máa dà ní kó dà, ẹ ṣe mọ́. Ẹni one Nigeria is indivisible, kò ní dáa fún gbogbo yẹn tí bá sọ pé wọ́n indivisible. Even in mathematics, there is nothing indivisible. Á divide, á tún kó remainder. Tá a bá pín sí mẹ́ta àbí mẹ́rin, n tó bá wù àwọn tó kù kan lọ ṣẹra wọn. Ìgbò, Yorùbá, Haúsá la mọ̀. Àwọn tó wà in between kan pera wọn síbi tó bá fẹ́. Ẹni ó wà indivisible, ó wà indivisible. Lọ́lọ́run dá China, ló dá Japan, ló dá America. Kò ṣe sọ gbogbo wa pọ̀ kò ní ìlú kan la máa jẹ́. Kò ṣe fún wa láwọ̀ kan náà, àwa kan dúdú, àwọn kan funfun, àwọn kan pupa, àwọn kan brown. Kò ṣe fún gbogbo wa ní the same constitution. Kò ṣe fún gbogbo wa ní èdè kan náà. Ó dẹ̀ pín olúkálukú lédè tiẹ̀. Ẹ ṣáà ní orí Nàìjíríà yìí lè fẹ́ kú sí kẹ́ máa sọ òyìnbó. Ṣóyìnbó ní òyìnbó lè dé bàbá ńlá bàbá wa ní Yorùbá land? Ṣé ní Igbo land, English lè dé wọn? Ṣáwọn Benue, English lè dé wọn? Ṣáwọn Edo, English lè dé wọn? Ṣáwúsá, English lè dé wọn? Fúlàní tó ń sọ Fulfulde, Ṣé English lédè wọn? Bọ̀tẹ́ gbogbo yín pa pínrín jẹ ní ká máa bá lọ, ká máa bó ṣì àti ìyá lọ, ká máa jẹ́ Nàìjíríà tí ò sí meaning. What is Nigeria? Tẹ́ bá ní who is French? An individual, a citizen of France that speaks French and any other language. Who's French? Whose language? Whose lingua franca is French? And so who is a Nigerian? Who is a Nigerian? Or what is Nigeria? Again, sọ fún yín the way bí ṣe mọ̀. Nigeria is a geographical representation that embeds several nations, which includes the Igbo nation, Yoruba nation, Hausa nation, Plateau people, they're a nation too. The South South, I don't even know what to call them. The Akwa Ibomites, they're a nation. They're over 1 million. And they don't even have to be 1 million before they become a nation. They speak the same language. They have the same cultural, traditional orientation. So who is a Nigerian? There's no Nigeria. And there's no Nigerian. There are nations embedded under the contraption called Nigeria. Gbogbo yín àti gbogbo wa náà ni alákàwé, but a lè identify who is a Nigerian. So much for our education. Miseducation ni gbogbo wa ní. Wọ́n ti dust orí wa pẹ̀lú ọ̀dà. Àwa kan tá ti wá jáde, tá ti mọ̀ pé Nigeria is not a nation. Conglomerate of countries. Countries embedded, manipulated, engineered, forced to stay under the same geographical representation. That is Nigeria. Àdẹ̀là fẹ́ pín kẹ́ pín wá. Wọ́n ní kò kí ń jẹ́ ti bàbá kó jẹ́ tọmọ kó má láàlá ẹ̀. A lè jẹ́ Yorùbá kí Fúlàní, kí Ìgbò kán wá jókòó lé wa lórí, kó máa ṣùgbẹ́ sí wa lórí. Kò lè ṣeéṣe. Ohun tó máa dì ló ti, ohun tó máa dálẹ̀ ló máa dálẹ̀ yìí. Ó máa dìjẹ́, ó máa dogun. Ó ti ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ní etí kẹ́ gbọ́ ohun tí tá à ń bá lọ yìí, tá bá ní wẹ́rẹ́ ni, kò ní jẹ́ wẹ́rẹ́ ló máa end o. Ohun tá à ń bá bọ̀ yìí iṣẹ́ tó bá dé kalẹ̀ tán, wọ́n lọ́rùn máa wó ni, kò ní sèèyàn kan. Tẹ́ bá rò pa wa mẹ̀kúnnù nìkan lè fẹ́ dá wàhálà lẹ̀ sí lọ́rùn, irọ́ rẹ̀ pa. Ẹ̀yin gan ẹ jẹ́ bàbá ńlá yà. Tí Chinese tán bá sọ̀kalẹ̀ sí yín lórí tán láwọn máa ta Nàìjíríà, wọ́n á pín yín wẹ́lẹ́wẹ́lẹ́ wédèdèdè rádaràda. Chinese lẹ́ fi ń ṣeré bí ọmọ ejò, àwọn tó wicked jèṣù lọ. Tó bá ń bá yín rajà, tó ń bá yín tajà, wọ́n máa fẹ́ yín. Tó ń bá kojú ìjà sí yín, ẹ wá bí wọn l'Amẹ́ríkà, ẹ wá bí wọn. Wọ́n ti ra gbogbo Amẹ́ríkà gan tán. Ṣé Nàìjíríà, ibi táwọn olè ọ̀jẹ̀lú tó ń sign contract, tó bá ti jẹ́ pé iye tí wọn òun ló ń jìjàdù, kì í ṣe fún orílẹ̀-èdè. China á fi ọwọ́ òdì gbá yín létí. Ẹ tí ẹ̀ ní ráyè fi ọwọ́ òsì júwe lé bàbá ńlá bàbá yín nígbà tó bá finish pẹ̀lú wa. Bàbá Tinubu, ohun ilẹ̀ ń gbọ́ yẹn o. China ti fẹ́ ta Nàìjíríà mọ́ yín lórí. A dẹ̀ ń sọ fún yín, ẹ jẹ́ ká pín kólúkálukú lọ jórúkọ fádà ẹ̀ ká lè fara re lọ. Ẹni rọ́ wọn Nàìjíríà lẹ́fẹ́ ṣe. Tẹ́ bá kú síbẹ̀, kò ń ṣẹjọ́ anybody o. Ẹ dẹ̀ nígbà yìí o. Tẹ́ bá jẹ́ kí wọ́n Nàìjíríà yẹn kó ṣẹlẹ̀, kí China wá tà yín, ẹ nígbà yìí. Bàbá Tinubu, nígbà tí ìlú ń dún gangan gangan, tó ń dún gbagagbaga, tó ń dún lemọ́lemọ́, òun ló lè kẹjọ.
Tí wọ́n bá ta Nàìjíríà mọ́ yín lórí, bàbá Tinubu, tí yín bá yín. Ẹ̀yin náà ní China máa kọ́kọ́ mú, ẹ̀yin àtàwọn ẹ̀mẹ̀wá yín, àwọn àpábíò yín, àwọn Wike wèrè yín, àwọn Fẹ́mi Kàdóso yín, àwọn Dàpọ̀ yín Abíọ́dún, àwọn Ìbíkúnlé yín. Àwọn ní China máa kọ́kọ́ máa gbá. Ẹ lọ gbin rẹ́sì fún China ní tẹ́ǹbà bọ̀ yìí. Tọ́n bá ní kọ́kọ́ kókó kóyàn, wọn ní kóró àwa a lówó lọ́wọ́, a ní title position. Ẹ̀yin náà ni wọ́n máa mú president, senate president, secretary of state àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. They constitute nuisance sórí ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin oníkòmọkòtọ̀, ẹ mọ̀kòmọkòtọ̀, ẹ lójútì, ẹ káwọn ass lickers, ẹ kó sẹ́yìn àwọn tó lè ṣe, àtobìnrin àtọkùnrin tó lè ṣe, ẹ rí wọn, ẹ dẹ̀ kíá. Etí yín máa wo, ó máa lẹ́tìkẹ́. Tí China bá gba injunction kó lọ ta Nàìjíríà, tí yín ti bá yín bí ẹ Traoré, Ibrahim Traoré of Burkina Faso ló máa ra Nàìjíríà. Ara wa aṣọ gbogbo Nàìjíríà, Muslim ni wọ́n ń lu wọn. Á ní kí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ̀yin pásítọ̀, àdúrà yín ò tí ì gbà o. Àdúrà yín bá gbà, ibi tó yẹ ká wà kọ́rè, àdúrà yín ò gbà. Kẹ́ bá fẹ́ kẹ́ tún lọ into 120 fasting. Wọ́n ní inú mímọ́ jòògùn lọ. Inú yín ò mọ́, ọwọ́ yín ò mọ́, àyà yín ò funfun. Ọlọ́run ti rí gbogbo ẹ̀. Ẹ̀yin ń gbàdúrà Nàìjíríà rí gàdàgàdà. China ò mọ Ọlọ́run. Àbí China sọ fún yín pé òun mọ Ọlọ́run? China ò mọ Ọlọ́run. Ó ń túbọ̀, ó ń túṣe fún wọn torí wọ́n ń ṣe gbogbo nǹkan ṣe, not only with precision, wọ́n ń ṣe pẹ̀lú inú mímọ́. Wọ́n á ní kẹ́ fún wa ní ìrẹsì, ẹ̀ dá kàńdá sí. Wọ́n á ní kẹ́ fún wa lómi, ẹ̀ fayọdáyìn díẹ̀ sí, so that some of us á lè kú. Ẹ̀kọ́ hospital, kò sóògùn, kò sábẹ́rẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ tiyín ló sick, ẹ fi plane, ẹ fi gbé wọn lọ sí London. Ṣé ní London tẹ́ ẹ̀ ń sọ yẹn, kò sọ Ọlọ́run bẹ́ẹ̀ ni? Kò sọ Ọlọ́run bẹ́ẹ̀. Wọ́n ní kẹ́ kọ́léèwé fún àwọn ọmọ, ẹ kọ́léèwé, ẹ wá sọ àwọn ọmọ wa, ẹ sọ wọn daṣẹ́wó. Àwọn graduate wa di scammers, wọ́n di 419ers, wọ́n di cultists, nítorí pé ẹ ṣe ẹ̀tọ́ yín. Ọmọ tó jáde léèwé tí ò ríṣẹ́, idle hands, the devil will find work. Workshop devil ni. Ẹ wá ló ń di cultist, ẹ ló ń pààyàn. Ó dùn mí pé wọn ò tí ì gbé méjì mẹ́ta náà àwọn ọmọ yín kan yàn ṣe wọn bó ṣe yẹ kán ṣe wọn, tó yẹ pé àwọn ọmọ mẹ̀kúnnù ló ń gbé. Ẹ máa rí ìbínú Ọlọ́run o. Ìbínú Ọlọ́run ti ń sọ̀kalẹ̀. Ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run, ó ti bẹ̀rẹ̀ sí ní fún yín ní answer. Ẹ dẹ̀ máa gbọ́ answer yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Ó bẹ̀rẹ̀ lórí bàbá wa Tinubu. Bàbá Tinubu, ẹ fẹ́ gbọ́rọ̀ sẹ́ ẹ̀, ìfẹ́nu yín lẹ fẹ́ ṣe. Ẹni tó bá dẹ̀ kó etí àìgbọ́, etí àìgbọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run, ìparun ni. Bàbá Tinubu, ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ sí King Saul. Mò ń sọ lẹ́ẹ̀mẹ́wàá fún yín. King Saul tẹ́rí yẹn, Ọlọ́run ló yàn sí orí àpèrè Israel as a king in Israel. Tọ́lọ́run bá ní kó ṣe A, á ṣe B. Tọ́lọ́run bá ní kó ṣe C, á ṣe minus F. Ńgbà tí Ọlọ́run fún lókun okùn kó fi súnmọ́ òun, kó ráyè gbọ́rọ̀ sí òun létí, King Saul ò ṣe ẹ̀. Ogun wa dálẹ̀, àsọba tó dẹ̀ mọ́ tó mọ́ dá lò, ó lọ sójú ogun. Ogun orí ojú ogun yẹn náà parí ayé ẹ̀ sí. Kò tí ẹ jẹ́ pọ́n parí ayé ẹ̀, òun fún ara ẹ̀ ló mú ikọ̀ ẹ̀, Bí wọ́n shoot ẹ̀ lápá, ó wá rí i pé ìtìjú ni pé kò ń kú síbẹ̀, ó mú ikọ̀ ẹ̀, ó parẹ́. King Saul nìyẹn o. Bàbá Tinubu, àìgbọ́ràn òun ló mú parun wá. Ẹ̀ṣẹ̀ òun ló mú parun wá. Àìníbẹ̀rù Ọlọ́run òun ló mú parun wá. Mo wá rí i pé gbogbo ẹ̀ ló bá yín lára mu. Ẹ fẹ́ ṣe ìfẹ́nu yín, ẹ fẹ́ gbọ́rọ̀ sẹ́yìn kankan lẹ́nu, ẹ fẹ́ nípayà Ọlọ́run, ẹ fẹ́ níbẹ̀rù Ọlọ́run. Mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà sílẹ̀ ó wà ní ìgbésí ayé yín. Ìparun ló máa mú wá. Àwọn tó dẹ̀ ń tì yín lẹ́yìn tó ń sọ fún yín pé gbogbo bẹ ṣe ń ṣe ó wà òkè, ṣùgbọ́n ó yẹ kẹ́yìn gan fún ara yín mọ̀ pé kò tẹ́ Ọlọ́run lọ́rùn. Tí Ọlọ́run bá gborun lójú yín fún ijọ́ kan, ó yẹ kẹ́ mọ̀ pé ó ń tà láti sọ nǹkan kan fún yín. Ṣẹ gbọ́? Tẹ bá gbọ́, ṣẹ gbà. Tẹ bá gbà, ṣe ṣe ń tọ́lọ́run fẹ́. Ẹ ní láwa ò sọ fún yín. Nígbà tí Ọlọ́run bá padà wá tó wá dá sẹ̀ríà tó yẹ yín fún yín, àwa yìí kò ní sí ẹ̀jẹ̀ yín lọ́wọ́ wa. Mi ì dédé ń sọ̀rọ̀ bàbá Tinubu. Tí Ọlọ́run bá ti, in the recesses of my soul, tọ́lọ́run bá ní kí n dìde kí n sọ̀rọ̀, mi kì í mọ ohun tí máa sọ àfi tí n bá dórí orí àpèrè yìí tí n bá fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n mò ń sọ fún yín, ẹ fẹ́ kí alẹ́ yín kó sunwọ̀n, kó túbà, kó túnṣe fún yín. Ẹ gbọ́rọ̀ sí Ọlọ́run létí. Ẹ lọ gbọ́ràn bàbá Tinubu. Lóòótọ́ ẹ ti dàgbà, but èèyàn máa ń débi àgbà tó tún máa bójú wẹ̀yìn, tó rán tí ọmọdé bá ṣubú, á wo iwájú. Tí àgbàlagbà bá ṣubú, ẹ̀yìn ló máa wò. Kí lẹ fẹ́ sọ fáwọn ṣáwọn ọmọ tẹ kó kalẹ̀ náà nìyẹn? History, ẹ wo history ten reel out fún àwọn ọmọ yín. Táwọn ọmọ yín ò bá tiẹ̀ mọ, àwọn ọmọ ọmọ yín ò bá mọ tó ń lọ, wọ́n á gbọ́ àrọ́bá. Wọ́n ní àrọ́bá ni bàbá bàbá ìtàn. Wọ́n á gbọ́ bẹ́ ṣe ṣe alẹ́ ayé tiyín, bẹ́ẹ̀ tún ṣe ń ṣe ayé àwọn ọmọ Nàìjíríà. À ń bá yín sọ, ẹ jẹ́ kólúkálukú máa lọ. Ọlọ́run ló ó gbà kí divorce ṣẹlẹ̀. Nábàlì ó fẹ́ Abigail. Abigail ò jẹ́ kí King David kó pa nítorí òpònú ni Nabal. Nígbà tí Nabal kú, nígbà tí Nabal kú sẹ́, King David yẹn òun ló fẹ́ ìyàwó ẹ̀. Títẹ̀yàn kan ò bá bàjẹ́, tẹ̀yàn kan ò kí ń da. Tílẹ̀kùn kan ò bá tì, ìkan ò ní ṣí. Bìrìtìkó ti tilẹ̀kùn mọ́ wa for more than 110 years. Ọlọ́run fún yín ní ó gbé yín sí orí àpèrè yẹn, kẹ́ gbé wa kó ònú ìgbèkùn yẹn. Ṣùgbọ́n ẹ sọ pé irọ́, bàbá Ọbásanjọ́ ti have the same privilege pé ká lè lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Olóhùn kò fẹ́ wọn, Nàìjíríà yẹn náà ló fẹ́. Kì í ṣe pé mo mọ̀, ẹ̀sìn ló máa gbẹ̀yìn OBJ. Wọ́n ti ń sọ pure water lu bàbá Ọbásanjọ́ níbi tí ọjọ́ orí wọn dé, tó yẹ ká máa sábà wọn, ká máa gbé òṣùbà fún wọn. Èpè èpè ló ń gbé bàbá Ọbásanjọ́ ṣe. Ṣe fẹ́ kí tiyín náà rí bẹ́ẹ̀? Kọ́ máa gbé yín ṣépè, kọ́ máa gbé àwọn ọmọ yín àti àwọn ọmọ ọmọ yín ṣépè, kẹtún lọ sórí àpèrè míì, kọ́ tún máa fi èpè ránṣẹ́ sí yín. Ṣé mo tẹ fẹ́ nìyẹn? Àbẹ̀fẹ́ ká máa fi ẹnu tó da ẹnu dídùn, inú dídùn máa sọ̀rọ̀ yín bá ṣe ń sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀. Ah, ló perfect, bàbá Awólọ́wọ̀ perfect, but inú wa máa ń dùn tá a bá ń sọ̀rọ̀ wọn, torí wọ́n ṣe báyìí tán lè ṣe. Èwo lẹ́yìn ń ṣe bàbá Tinubu? Ẹ̀ ń fìyà jẹ wá. Ẹ̀yin nìkan ní oil well 17, ṣe fẹ́ lọ mú lọ́rùn ni?
Àbọ̀ gbọ́ pé wọ́n mú ọ́ìlì lọ́rùn. Ilé ayé náà ni gbogbo ẹ̀ wà. Lọ́run, Jésù là ń lọ rí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti rí Jésù, iná lẹ̀ ń lọ. Tẹ́ bá miss heaven, you can't escape hell. There is no two way about it. It's heaven or hell. Bàbá Tinubu, ẹ lọ́ra gbọ́rọ̀, ẹ yára gbọ́rọ̀, kẹ lọ́ra láti fèsì. Ẹ lọ ṣe nǹkan tó máa múnú àwọn ọmọ orílẹ̀-èdè, pàápàá jùlọ àwa Yorùbá tá ti ń pariwo fún yín láti bí ọdún kan sẹ́yìn sí. A pariwo fún bàbá Buhari tẹ lọ gbé wá pé à ń lọ, kò dá wa lóhùn. Instead, Boko Haram lẹ lọ àyà kó wọlé, wọ́n wá ń pa wá lọ́sàn-án lóru, pọ̀bìnrin pa ọkùnrin, polówó pa tálíkà wa. Inú yín ń dùn, ẹ̀ ń fi búlọ̀n kówó wọlé. Tó bá ń bí ní kàṣà ìbí ni, ẹ máa wò bóyá àwọn èdìdí ọ̀run, àwọn alálẹ̀ ò ní bí yín. Ẹ máa wò, àwa ò lágbára. Yes, mi ì lágbára. Who am I? I'm just one entity nínú 60 million Yorùbá, but mo lọ́lọ́run. Bàbá Tinubu, ẹ lọ bèrè mi wò, kẹ wo bí Ọlọ́run ṣe ń bá mi dára tó ń dára nú ayé mi. Mo ní Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pé mo ní Ọlọ́run toró fi ń wọ̀n mí pé ọmọ ọmọ mi ló ń ṣe. Ṣe ní Ọlọ́run? Ṣe mọ Ọlọ́run? Ṣe páyà Ọlọ́run pẹ̀lú gbogbo ìfẹ́ tó fi hàn yín? Ǹjẹ́ níbẹ̀rù ẹ̀? Ǹjẹ́ páyà ẹ̀? Ǹjẹ́ láàánú àwọn èèyàn tí wọn ò tó yín lọ́wọ́ lẹ́sẹ̀ tó gbé sábẹ́ yín? Àbẹ́kọ̀ fẹ́ ya òṣìkà ọ̀dàrà, ẹ fẹ́ ya ẹni bí Ìlọrin mẹ̀sùjàmbá ń tẹ́ fẹ́ yà nìyẹn. Tó bá jẹ́ ń tẹ́ fẹ́ nìyẹn, ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Ìgbò, ṣe ti gbọ́ pé wọ́n fẹ́ ta Nàìjíríà? Tolúkálukú yín ò bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ̀ ń lọ, àwa ń lọ o, àwọn ọmọ Yorùbá ń lọ. Wọ́n fẹ́ wọ́n kọ̀, àmàlọ́ tí bàbá àwọn èṣù bá dé, á tún gbọ́ lẹ́nu wọn pé àláwà ń lọ sẹ́ẹ̀, torí Ọlọ́run ti pín wa, Ọlọ́run ti yà wá yèṣù, ó ti yà wá ya Fúlàní, àwọn tó ń dalẹ̀ ayé Nàìjíríà rù. Olúwa ti yà wá yà wọ́n. Nígbà tí idà Ọlọ́run bá máa ba Fúlàní, àní gbúrò wọn mọ́. Bí Mósè ṣe sọ fún àwọn ọmọ Ísírẹ́lì níjọ́sí that the Egyptians that you see today, you will see them no more. Ǹjọ́ bí aláya Egypt re kó lóun fẹ́ ta sí Israel sí? Bí ọ̀rọ̀ wa ṣe máa jẹ́ nìyẹn. Nígbà tá a bá dé orí ilẹ̀ wa tán, tán bá bí bàbá ńlá bàbá ńlá bàbá ńlá kú Fúlàní kọ́ lọ jí bàbá wọn Uthman Dan Fodio kó wá bá wa lórí ilẹ̀ wa, tí ò bá ní kàn nídìí yọ̀. Tá a bá dé orí ilẹ̀ Yorùbá land wa tán, tí a gbà á, nígbà tó lọ́run bá fi ọwọ́ agbára tó fi wó Fúlàní mọ́lẹ̀ tán, bá bí bàbá ńlá bàbá wọn re kán wá bá wa lórí Yorùbá nation wa, ìgbà yẹn lọ́ máa tó mọ irú Yorùbá tá jẹ́. Ìgbà yẹn lọ́ máa tó mọ bọ́mọ aládé ṣe ń wùwà. Èyí tẹ́ ń ṣe ń sí, tẹ́ ń mú wa lọ́wọ́, tẹ́ ń sọwọ́ wa mẹ́yìn fún Fúlàní kó máa gbé wa pa, dey play ni o. Kíákíá lè ṣe rí, ẹ máa rí kàsàkàsà kàsàkàsà lẹ́rí, ẹ máa rí késekése. Àsìkò ń bọ̀, short period of time ni. Ẹ jẹ́ bàbá láyà láti orí ẹ̀yin olórí olówó, ẹ̀yin politicians ọ̀jẹ̀lú ajẹkẹ́ni máyò, ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin ẹni bí ẹni apanimáyọ̀dà, tẹ́ pera yín ní politicians, tẹ́ pera yín ní governors, ẹ máa jẹ bàbá ńláyà. Ẹ wojú mi dáadáa. Èmi gan gbàdúrà kí wọ́n bá yín lé, kẹ́ kó àwọn aya assassins yín jáde, torí tí wọ́n bá ti sọ̀rọ̀ anything against yín, Tí ò dùn mọ́ yín lára, àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé. The next thing ni pé kẹ́ máa wá yín mọ́ ṣe máa pa wọ́n. Ẹ mọ̀ ju yẹn lọ, yẹn ló ń pè ní power. Ibrahim Traore is less than 40 years old. Single-handedly ló sọ fún France pé kọ́ńkọ́ kángára wọn kó ń lu ẹ lẹ́nu ọ̀rọ̀ níwájú Fúlàní. Àwa lẹ lè ṣe ṣàkàrà mọ́. Traore, Burkina Faso president, single-handedly ló sọ fún France kó kórí burúkú ẹ̀ kó lu àwọn. Ẹ̀yin ń bribe Boko Haram Nàìjíríà, Boko Haram, ẹ̀ ń ràbọ̀, ẹ̀ ń kólé wọn lọ́wọ́ kó máa pa àwọn èèyàn yín. Èèyàn máa lè, èèyàn máa lè tẹ́ ń fowó sí júwe ilé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ ẹ̀ fẹ́ ṣe Yorùbá nation yẹn fẹ́ lọ, tẹ́rí ká má lọ, tẹ́ni wọ́n Nàìjíríà yẹn ló mú yín kí Fúlàní máa bá wọn ọmọ yín sùn, kọ́ máa pa àwọn àgbẹ̀ yín. Ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa. Tá a bá gba Yorùbá nation yẹn, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, àwọn alálẹ̀ máa fà yín lọ ni, a ní rí yín. Gbogbo mi ì dá èèyàn kan sí o, gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tá a bínú obìnrin tó jáde nínú obìnrin tá a gbé jáde pẹ̀lú C-section, tẹni ká má lọ, tẹni ó tẹ́ yín lọ́rùn kẹwàá lábẹ́ Fúlàní kó máa fìyà jẹ wá, kó máa ṣe gbàsgbòs. Nígbà tí ọjọ́ náà bá dé, ní wákàtí ọ̀rọ̀ ọ̀wọ̀ yìí, mò ń pe àwọn òdìdí ọ̀run pé kán gbọ́ mi. Wọn mọ aláṣẹ lọ́lọ́run pè mí nínú Job 22 verse 20.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó o ti rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí ọmọ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà.
Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún wọn pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rèé o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.